Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́fàìkú. Ọmọ kan ni mo bá sọ̀rọ̀, bí ọmọ ló ṣe jẹ́ sí mi. Ó wá ní màmá òun pé ó fẹ́ràn àbúrò òun ju òun lọ, bóun dẹ̀ lòun ṣe most of it fún un. Wọ́n á ní sometimes love is come natural to some people. Even a lot of times, ìgbà míì, ó lè jẹ́ pé ẹni tí kò tọ́jú yàn ló máa love. Ọlọ́run máa mú gbogbo wa. Èèyàn máa ń rí nínú marriage náà, èèyàn ń rí nínú siblings, èèyàn ń rí nínú àwọn ọmọ èèyàn. But the only thing ni pé kò yẹ kí ìyá ẹ̀ kó jẹ́ kó ṣe o favorism fún kan jù kan lọ. Then bàbá ṣe ń dàgbà wa ìyá torí ọmọ kan náà ti béèrè lọ́wọ́ mi náà rí pé kí ni reason míì tí àwọn ìyá àti àwọn bàbá máa ń fi fẹ́ràn ọmọ kan jù kan lọ. Mo ní táwọn ọmọ wa bá ṣì kéré, a lot of times a máa love wọn the same. Ìkan lè ní àwọn qualities kan, kíkan má ní àwọn qualities yẹn, but qualities tí yẹn ní tí yẹn ò ní, ó lè jọ ọmọ mi ló tún máa ní láàrin àwọn ọmọ yẹn. Mo ní bó bá ṣe ń dàgbà, the only thing tó máa ń jẹ́ kí ìyá àbí bàbá fi sọ́dọ̀ ọmọ kan jù kan lọ ni pé ọmọ tó bá tọ́jú yàn gbà mí ni ó máa ń show more love, because tí ọmọ bá wà ní ìjókòó sí, ọmọ kékeré, bóyá ọmọ oṣù 10 àbí ọmọ ọdún 1 tó jókòó sílẹ̀, tó bá nawọ́ sí pé ó fẹ́ gbé, ọmọ mi máa ṣọwọ́ sílẹ̀ báyìí ni láì pé telling you pé kó má gbé òun, but ọmọ mi ò máa gbápá sókè, ló sọ fún ẹ pé kó gbé òun nígbà míì. But ní age tá a wà ń sìn, a lot of àwọn ọmọ tó bá ń tọ́jú wa la máa ń fẹ́ràn gbà mí, and it's natural, because ọmọ tó tọ́jú yàn sí, tí kò rí tíyàn rò, báyìí ni ó ṣe fẹ́ fìfẹ́ sí? Kì í ṣe pé èèyàn ní love ẹ̀, but wọ́n máa show more love sí ọmọ tó ń tọ́jú yàn jù, tó wà reliable jù. Èèyàn lè lákọ̀ọ́bí kó má wà reliable, kó jẹ́ pé ọ̀mùtí ni, ó máa ń kóbìnrin kiri, ó lè jẹ́ pé ó ń lo drug, ó lè jẹ́ pé last born wọn lára ẹ̀ máa balẹ̀, òun ló dẹ̀ ń tọ́jú wọn, òun ló máa love jù. It's just natural. Nǹkan tí mo sọ nìyẹn. But kò kàn dá táwọn ọmọ ẹ bá sì kéré kẹ máa show favorism fún kan or kẹ máa hail kan pé ìyẹn máa better, because àwọn parents máa ṣe ń gbà mí, especially àwọn ọkùnrin tó fẹ́yàwó púpọ̀, ìfẹ́ tó bá fi hàn ẹni tó fẹ́ràn jù lọ máa fi hàn àwọn ọmọ ẹ̀. But mi sọ pé kí èèyàn má fẹ́ràn àwọn ọmọ ẹ̀, but má show ẹ̀, má yẹ kó feel pé, "Ah, my father doesn't love me, oh, my mom doesn't love me," kí wọ́n máa sọ pé eléyìí ló máa ṣoríire nínú àwọn ọmọ ẹ̀, eléyìí ò, eléyìí kìíní kan, bí àwọn òbí mi máa ń ṣe mistake yẹn pé eléyìí ó máa tọrọ jẹ ni. Maybe wọ́n ń sọ jokingly ni, and there's no joke about it. You can't be putting one child down. Torí ẹ̀ ló ń ṣe máa rí àwọn ọmọ mi tó máa dàgbà ń sí, tó yẹ pé wọ́n ò ní like ara wọn, tó yẹ pé wọ́n máa gbógun tira wọn, especially polygamous family, kí bàbá kan máa sọ pé ọmọ kan ló máa di doctor, ìkan kò lè make it. No, let us stop doing that. Let us train them. Kì í ṣe gbogbo àwọn ọmọ wa ló máa kàwé bákan náà, kì í ṣe gbogbo àwọn ọmọ wa ló lọ́pọlọ bákan náà. Ọlọ́run máa mú gbogbo wa. I've seen a lot of kids where pé wọ́n put down. Even Àṣàkẹ́ tó kọrin, ó ní ọmọ tí wọ́n ní kò lè pàgọ́, òun ló wá ń kọ́lé alárinrin sí. Ó kọ́ nínú orin ẹ̀ kan. Don't put any of your children down. Má discriminate láàrin àwọn ọmọ ẹ. Má sọ pé kan ló máa make it, but the tendency pé ọmọ tó bá like wa ní ọjọ́ ogbó wa, a máa fìfẹ́ hàn, because òun là ń rí, because a lot of parents, wọ́n ti ní dementia nsìn. So ọmọ tó ń rí déédéé pàápàá, Ọlọ́run jẹ́ kó tiẹ̀ rántí anybody náà. Àwọn ọmọ wọn ń gbà mí, ìwé tó ní Alzheimer's disease nsìn àbẹ tó ní dementia, ó lè má rántí ọmọ. But the only thing pé a lot of dementia people now, I've seen it on TikTok, YouTube, wọ́n máa ń rántí ọmọ tó rí ní gbogbo ìgbà. Wọ́n lè má rántí much, but tó bá béèrè orúkọ ẹ̀, wọ́n á dárúkọ ẹ̀ ńgbà míì. Ọlọ́run má mú gbogbo wa, but ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa the same. Then àwa tí a ní àgbàlagbà, ní ìyá àbí bàbá, ẹ jẹ́ ká tọ́jú wọn, because àwọn ọmọ wa ń wò wá bá ṣe ń tọ́jú wọn. Then especially àwa tá a wà l'abroad tàbí mo abroad, ẹ má yẹ ká tanra wa jẹ. Àwọn ọmọ yìí lè má tọ́jú wa bá ṣe tọ́jú àwọn òbí wa, because life wọn yàtọ̀.
Má ì pé òun lọ́ máa tẹ̀ lọ ju ẹlòmíì sí nínú wa. Torí ẹ̀ ló ṣe jẹ́ kíyàn ṣiṣẹ́ kó pọnmi sílẹ̀ dòǹgbẹ, because àwọn ọmọdé ìgbà mi, wọ́n lè má rí tiwa rò, but Ọlọ́run má fún wa lọ́dàájú ọmọ. Ọlọ́run má fún wa ní ọmọ tó máa pa wá tì. We can see it now. Some kids, tó bá ti fẹ́ yàwó àbí fọ́kọ, they forget about you. Even me tó fọkọ, tó fẹ́ yàwó, they will forget about you. Wọ́n láwọn busy, àwọn busy, àwọn busy, but we are not busy when you are raising them up. It's just so sad. Wọ́n lè gbé society sí ni everybody selfish world la wà ń sìn. But mo kàn sọ fún ìgbà míì, ọmọ tó bá ń tọ́jú wa la máa ń fìfẹ́ hàn sí, because ọmọ tó yẹ pé bóyá wọ́n sọ fún káwọn parents ẹ̀ má drive mọ́, òun ló wá ń gbé lọ fún medical check up, òun ló máa rántí pé, ah, next month ni appointment with the doctor, òun ló máa rán ẹ létí pé kó lo oògùn ẹ, òun ló máa máa pẹ́ lójoojúmọ́, àdá, ṣó ti lo oògùn ẹ, ṣó ti jẹun, ṣe check ilẹ̀kùn yín, ṣe palẹ̀kùn dé. You tend to love that child. It's just natural. Even in marriage, àwọn míì tó níyàwó púpọ̀, ìyàwó tó bá care fún ẹ, actions, kì í ṣe àwọn tó máa máa kàn sọ̀rọ̀, but actions. Bàbá lágbájá, ṣó ti jẹun? Bàbá lágbájá, ṣó ti lọ rí doctor? Tó fi lọ́kàn balẹ̀, tó jẹ́ kó ní peace. Naturally, ọkùnrin tó bá ní làákàyè yóò máa love ẹ̀. Ìgbà náà máa sọ pé ó gbóǹgùn jẹ fún ẹlòmíì náà. Ìyàwó kan ló ní, but she's always on you. Wọ́n máa rán ẹ létí ni kó tó ní kankan ṣe ẹ́, à jẹ́ kí n gbé ẹ lọ rí doctor, jẹ́ ká lọ rí doctor, ṣó ti lo oògùn ẹ? She will remind you of everything. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn. But ọmọ tó bá tọ́jú yàn, yàn máa ń nífẹ̀ẹ́, yàtọ̀ sọ ọmọ tó yẹ pé kò rí tiwa rò. Ọmọ mi wà pa tó bá pè ó, máa kanra mọ́ ẹ lórí fóònù ni. Níbi ó tiẹ̀ tún lè sọ fún ẹ pé kó má pè òun mọ́, kí ló fẹ́ ṣe? Àìmọye ọmọ tí wọ́n ráwọn òbí wọn mọ́, wàá kàn máa wò ó, kí ló ṣe fún wọn, ò ní rí. But it's just the state of mind wọn ni, because ìgbà mo kà á nínú quote kan tí bí àwọn èèyàn bá ṣe treat wa nígbà míì is the nǹkan tó ń feel. Maybe they are frustrated with their life too. Wọ́n á exhibit ẹ̀ jáde, wọ́n á fi kanra mọ́yàn. Ọlọ́run ní mú gbogbo wa. But at this age, especially àwọn parents tó wá over 60s, 70s, 80s, àwọn ọmọ tó bá tọ́jú wọn, definitely wọ́n máa rántí. Kì í ṣe pé èèyàn ò fẹ́ràn àwọn yòókù, but ọmọ tó care fún yàn, èèyàn máa rántí ẹ o. Then tí wọ́n bá dẹ̀ wá ń bínú pé ẹ wọ́n fẹ́ràn lágbájá, ìwọ náà ṣe nǹkan tí wọ́n máa fi rántí ẹ fáwọn òbí ẹ. Ṣé ìwọ tí wọn ò gbúrò fóṣù 6 ń sìn, báwo ló ṣe fẹ́ rántí ẹ ju ẹni tó yẹ pé every weekend ó máa lọ síbi, á bá wọn tún lè ṣe, á bá wọn ṣe laundry wọn, á gbé wọn lọ rí doctor, á ro oúnjẹ lọ fún wọn, á bá wọn lọ pick oògùn wọn ní pharmacy, because àwọn òbí mi wọn lè drive mọ́. Ṣé onítọ̀hún ò ní rántí ẹ̀? Ni wọ́n máa rántí ẹ̀. It's just natural. Ẹ má yẹ ká pa àwọn òbí wa tì, yẹ ká tọ́jú àwọn òbí wa. Àwọn ọmọ wa náà, ẹ tọ́jú wa bá ṣe tọ́jú àwọn òbí wa. Ẹ má yẹ kí èèyàn máa regret pé èèyàn bímọ lọ́jọ́ ogbó wa, because àwọn ọmọ tí náà wọ́n ń wò yín. The only thing tó yẹ pé èèyàn ní fi a máa sọ ni pé bóyá àwa náà tọ́jú àwọn òbí wa, but tá a bá tọ́jú àwọn òbí wa, táwọn ọmọ wa ò bá tọ́jú wa ń gbà míì, ó máa ń jẹ́ kí a wà depressed, ó máa ń jẹ́ ká wà frustrated, ó máa ń jẹ́ ká wà sad pé, ah, but I didn't do this to my parents. Táwọn ọmọ bá ń ṣe fún yàn, omi máa máa kán síyàn, ló máa swell up lójú yàn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but ẹ jẹ́ ká tọ́jú àwọn òbí wa. Ẹ má jẹ́ ká fi àwọn òbí wa tàràkà. Ẹ má jẹ́ kí ojú àwọn òbí wa máa tì wá torí àwọn ló bí wa. But upon everything, nǹkan tó kálukú bá gbìn ló máa ká láyé yìí. Ẹlòmíì akọmi ló máa lóhùn ṣe, tó bá ní kó ra aṣọ 2,000 sí, á ra aṣọ $2,000, but kó fún ránṣẹ́ sílé, ó máa ní lára ni. Ọlọ́run ní gbogbo wa o. Àbọ̀ ọ̀rọ̀ ló ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀, á dodindi. Peace out ọ̀rẹ́.